Wùnmí, ibi iṣẹ́ ló ń lọ yìí, má pẹ́ kó o tó dé o.
Mo ní pẹ́.
Ṣé o mọ̀ pé tó bá ti pẹ́ kó o tó dé, mi ò ní lè jẹun? Mi kì í fẹ́ kí ọmọkùnrin kó ṣoúnjẹ fún mi o.
Má worry, má ì dé. So that my wá sóúnjẹ.
Ẹ sure.
Má worry dé.
Tó bá dé, mi ò ní lè jẹun, mi kì í fẹ́ kí ọmọkùnrin kó ṣoúnjẹ.
Ìyàwó mi.
Ìyá ọkọ mi, ẹ̀yin ò ẹ̀ mo wọ́n máa pè ọ́ sí i.
Ìyàwó mi.
Ẹ ká sọ, ẹ fi jẹ́ mẹ́ta. Ẹ̀yin ò mọ tẹ́yìn máa pè ọ́ sí i.
Ní kí ni? Àìtètè mọ́lẹ̀. Ṣẹ́yìn òkò yẹ kẹ́yìn pè mí.
Ọ̀rẹ́ ẹ mọ ọkọ ẹ jẹ́ má bínú, mo ti late iṣẹ́ bóyá tí bá ti dé máa lọ sí iṣẹ́.
Ta ló fẹ́ dáná fún mi?
Oúnjẹ ti wà lẹ̀. Ẹ kí títí ara yín, bye bye. All right there.
Mo dáhùn.
Ó rí bí ṣe ń wù ẹ́. Èwo ni wọ́n tún wá ṣe?
Mọ́mì kan ló ní kí wọ́n á gba iṣẹ́ ìtẹ́jọ́ sọ.
Wọ́n mi disturb ẹbí báwo ṣe mo sì ní bàbá wọn transfer owó náà sínú àkáǹtì wọn.
Kí ni? Tó yẹ pé mo ń make up lásán, wọ́n ń kọ́ mi lójú bíi pé mo fẹ́ lọ bá Ọbásanjọ́ ni. Pé ẹ lè jáde o, kí n tètè máa lọ o, kí n lè ka yín mọ́lé o.
Ó dẹ̀ ṣúọ̀ pé ìrìn àjò tó bá débi kò bá bíìdì kankan dé.
Ẹ rí nǹkan tí mo gbé dání ni.
Ẹ̀kọ́ ò ní ẹ̀kọ́ wa.
Ó yẹ kí n ṣápá wa ni.
Ààrẹ náà ló ti ń bàjẹ́.
Irọ́, ó yàtọ̀ síra wọn.
Ẹmu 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 ẹmu. Ẹmu ẹmu wo tí kọ́kọ́ mú jẹ́ kí n rọra máa mú náà.
Ah,
Tó ti rẹ̀ mí, ó ti kéré kéré kéré, òun ti pa ayé mi. Wo bí mo ṣe dà.
Ẹ ti dùn náà, báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Ọkọ mi ni o, àfọwọ́fà.
Hey, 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 come. Sit down. Bye bye.
good afternoon, sir.
Ta ló ń wá?
Fẹ́yìkẹ́mi ni, sir.
Báwo ni ṣe kẹ́mi ṣe jẹ́ sí ẹ?
She's my friend, sir.
Ìwọ àtọmọ mi ń ṣọ̀rẹ́. Bó ṣe wà yìí, bó ṣe múra yìí. Show me your friend and I will tell you who you are. Don't you ever come to this house again, okay? Now go. Go! Go! Come here! O lè bá ọmọ mi ṣọ̀rẹ́. Ẹ kí lorúkọ tiẹ̀?
Ẹwà tó ń lọ́la ni, sir.
Ọ̀rẹ́ ọmọ mi dẹ̀ ni ẹ́.
Give me your number.
090
090. Speak out.
9
95.
2 30 20 3020.
Mm-hmm. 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 Oh, ẹ wà bí?
Yes, sir.
Go, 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 go. Go, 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 go. Nonsense. Àbáwọ̀ ọmọlúwàbí ṣe máa múra báyìí. Ọmọ tí àbí tí owó tó fọ̀jà pọ̀. Nonsense. Bloody.
But Daddy, ṣé o pé first time tí mo wá sọ́dọ̀ yín yẹn, ẹ ṣẹ̀rù bà mí gan.
Yóò tó wá ọmọ mi wá yẹn, láti ṣẹ̀rù bá ẹ̀, mo kó ẹ láyà jẹ ni.
Yeah.
Bẹ̀tẹ̀ nǹkan tí wọ́n mọ̀ ni pé ọjọ́ tí mo kó ẹ láyà jẹ yẹn gangan ni mo kó ẹ jẹ.
Mm.
Ah, mo like nǹkan tó wọ̀.
Ah ah.
Ọlọ́run Olódùmarè o, ó dàbí kí n bù ẹ ni.
Boy, they wá ṣe bí pé ẹ ti ẹ like me at all, bí pé ẹ ti fẹ́ rí mi.
Mo ṣiṣẹ́ ọkùnrin bí yẹ kí n ṣe nìyẹn, ó mọ̀ mí ni.
Huh.
Ah, bí yẹ kí n ṣe nìyẹn. Ṣé o mọ̀ bẹ́ẹ̀ tí? Honestly, ọjọ́ yẹn gangan ni mo ti kó ẹ jẹ, mo ti fojú bu aṣọ lára ẹ, mo ti rí everything. Ah, ọmọ yìí máa dá, ọmọ yìí máa dá, ọmọ yìí máa dá gan.
Really?
Orí tí mo pè é padà ní padà padà wá mo ti fẹ́ wò ẹ́ dáadáa sí i.
Oh, Daddy, ẹ mọ̀ nǹkan.
Yeah.
Àwọn tó bá rí ẹ̀yin àgbàlagbà báyìí, wọ́n máa rò bóyá ẹ good, bóyá ẹ mẹ́rẹ̀ ṣe ni. Ah, mo really daddy.
Ọmọ orúkọ tó ń pè mí, onílẹ̀kùn tágìrìgbì rẹ̀ níjà.
Mm.
Èmi ní dààmú dààbò, mo dààmú onílé, mo tún dààmú àlejò. Ah, ajá tó rí kòkò mi tó gbó, ó mọ̀ pé létà ó yìí máa gbó. Mo mọ̀ pé máa gbó ẹ ló yẹ kí kọ́kọ́ gbóhùn ẹ bẹ́ẹ̀ yẹn.
Oh, Daddy, tí ọ̀rẹ́ mi bá wá mọ̀ nǹkan.
Ọmọ mi,
Yeah.
ìwọ tó wà ń bẹ̀ nìyẹn, kò gbọ́dọ̀ mọ̀.
But why?
Because tó bá mọ̀, gbogbo nǹkan tá à ń ṣe tó ń dùn yìí, ó máa stop. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tí wọ́n enjoy lé ní o fẹ́ kó stop.
I don't know.
Ìgbà tí wọ́n dẹ̀ kí n ṣe kiss and tell, ò ní data kó máa sọ for everybody. Àti pé nǹkan tá a bá bò ló máa ń níyì. Ọdún kan bẹ́ẹ̀ yẹn, àmì kò ní ṣe gbọ́n tànà ọ̀rẹ́ ọmọ mi, nǹkan bẹ́ẹ̀ yẹn, ayé àfi ẹ̀ ṣe ẹ̀yẹ, wọ́n á tún mẹ́sẹ̀ mi náà bá dẹ̀ ní fẹ́ rú nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. So ó better kó máa mọ̀ rárá. Àti pé nǹkan tó bá kóòdù máa ń dà gan-an. Kò dẹ̀ dùn.
Okay. Thank you.
Just now, ó wà kó nǹkan kan. Mi ò ní fẹ́ kó kú ni. Anytime tó bá ti need anything, mo wà nítòsí ẹ, mi ò sí nítòsí ẹ, tí n bá sí nítòsí ẹ, pè mí lórí aago.
Okay.
Ah, sweetheart, mo need nǹkan kan báyìí, èmi kì í ní à provide ẹ fún ẹ. Tí bá tún bá wà nítòsí ẹ, all you need is just for àmì láyà kó béèrè nǹkan tó bẹ́ẹ̀ tó need, máa fún ẹ, èmi ni.
Thank you, Daddy.
Alright? Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ mi, máa bọ̀, máa kẹ́ ẹ.
Mm.
Ah.
Fóònù mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń check àwọn message mi, ó dẹ̀ rí message yín bẹ́ẹ̀. To the extent that ó ń pariwo lé mi lórí nínú campus ń bẹ̀ yẹn. Ó tún sọ fún mi pé òun ò fẹ́ rí mi nínú ilé ń bíbá ẹ̀ mọ́ sá.
Bó ṣe rí, ó bẹ̀rẹ̀ sí bá ẹ jà.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe mọ̀? Ok, kí ni wọ́n fi store orúkọ mi?
Baby, of course.
Ah, ibi tí mistake yẹn ti wá nìyẹn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní fi baby store ẹ̀. Wàá kàn lo orúkọ kan tán lè fura sí bíi Wèrè Kingsway.
Why that?
Wèrè pọ̀ Kingsway náà wọ́n lè mọ ètò jẹ́. Ok, kí ló rò pé mi fi store orúkọ ẹ̀?
I don't know.
Don't pick. So that tí bá ti rí don't pick, èmi mọ̀ pé wọ́n lo ní, màá dẹ̀ mọ̀ pé máa pick ẹ̀ later. Téèyàn bá wà lọ́dọ̀ mi, don't pick. Tá bá jọ rẹ̀, ah, ó lè sọ pé ah, orúkọ tẹ́ kì í pick ni. You know that kind of a thing. That's how it should be. But anyway, ń bá ló bá kó bàjẹ́.
Ṣèbí mi ọmọ mi ni, mo mọ mi ṣe máa pè mọ́ra tí màá bá a sọ, tí máa gbogbo nǹkan tó.
Rí fún lẹ́nu.
Tí ó fi mọ́ fò lọ ayé ládọjà ló fò lọ́hùn, gbogbo ìtọ́ wa kalẹ̀ ní ọ̀padà wá sí rírà.
Ẹyọ kan àbí 100?
Alẹ́ yọ kan ṣoṣo ń lèmi ò fi parí iṣẹ́ rẹ̀.
Ẹ wò bàbá, bí ìgbà wo ni kí n mú wá sà?
Bọ́ bá ti yá ọ ni, bí bá ti ń dúró lára sí mi, bí bá ti ń dúró lára sí ìwọ ṣáà ti mẹ́yẹ lélẹ́yà ìdúdú. Ohun tí mo rí nù.
Bàbá, ṣé pé àbúrò ọkọ mi ló wà nídìí ọ̀rọ̀ wa? Tí ìyá fi ń jẹ mi àtọkọ mi, ẹ wò bàbá mi nígbà. Ẹ wo mo ti lọ, mi ò ní gbà.
Ẹ gbé gbogbo ẹnu burúkú rẹ sọ̀hún ọ̀rìn gbà. Ibo wa lọ lọ, àánú rẹ sì ṣe mí. Bí n bá ní o ṣe sùúrù, bá ọba kọ̀rọ̀ sí mi lẹ́nu, bàbá yìí lè pariwo jáde, ọjà wèrè nu, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ṣé ń tọkọ̀ kù ni? Lẹ́yìn kó já jókòó kájọ sọ bí gbèsè ayé wo àtọkọ rẹ ó fi padà dá, tí nǹkan ó fi mọ́ ọ̀dọ́ fún yín. Ọwọ́ múra kankankan lọ́ọ̀ lọ́ọ̀rẹ́ bá lọ́ọ̀rẹ́ bá.
Ẹ wò bàbá, àmọ́ ẹ̀yin lẹ ṣoògùn fún tó fi ba ayé wa jẹ́.
Nígbà mo wá ṣoògùn fún kọ́, mo nígbà tí mo ṣoògùn fún kọ́, ṣé mi dẹ́yìn mọ̀ tẹ́lẹ̀ ni? Ìdá yín mọ̀, ó gbéṣẹ́ wá fún mi ni. Wo ntọ́kọ tiẹ̀ náà ṣe ọ̀dà. Ìkà ni, ó fojú olóore rẹ̀ gúngì, ìkà ni n tó ṣe ọ̀dà.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí la máa ṣe sí tọrọ èmi àtọkọ mi tó máa fi lójútùú? Ẹ ṣàánú mi jọ̀ọ́, ìyà yìí ti pọ̀ jù bàbá.
Bẹ́ẹ̀ ṣe máa bá mi ràn wọ́n lọ́wọ́, òun ló wà lẹ́ẹ̀ báyẹn sìn. Mi ò dé mind any amount. Mi mind anything. Ẹ má wò pé torí pé mo jọ́ ọmọ yín o, ẹ béèrè anything lọ́wọ́ mi. I'm ready to do anything for her. Olóore mi ni wọ́n.
Ebi ń tó yẹ kó òun kọ́kọ́ béèrè lọ́wọ́ tèmi ni tí wàá ń lérí fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ bí ìgbà tí ó bò mí mọ́lẹ̀. Bàbá ṣàtòrí epo jẹ́ṣu, á ṣàtòrí iṣu jẹ́po. Bí mo bá wọlé Elédùà, ń sì tún wọlá àwọn tó láyé, ń ṣàwọlá nǹkan kan torí mo jogún ilé lọ́wọ́ bàbá mi. Ń sì ní wípé wọn ò mọ̀ ọ́ ṣe mọ́. Ewé ń bẹ, bẹ́ẹ̀ náà sì lòògùn ṣì wà, ọgbọ́n wà tá a dá sí.